Yorùbá bọ̀, wọ́n ní tá a bá fàgbò fún eégún, á jun okùn ẹ̀ lẹ̀ ni. Torí nǹkan tí a wò ní gẹ́gẹ́ bí ìwádìí tí Oríyọmí Hamzat ṣe, ó dàbí pé ẹni nítòótọ́ ralẹ̀ fún un, ṣùgbọ́n kò fọwọ́ sí irú ìwé ilẹ̀ yẹn. Ó tún wá jẹ́ pé àgbàlẹ̀ ẹ̀ ní ibi ilẹ̀ tó ní náà ni ó tún ṣe kọ́ ilé yẹn sí. Ìyẹn fi hàn pé bí ìgbà tí yóò mọ wípé yóò mọ sọ tọwọ́ tẹsẹ̀ nírú ẹni yìí, gẹ́gẹ́ bí mo sì ẹni tó ti bàlágà, tó ti di pé ó níyàwó, ìwọ̀nba náà ni a gbọ́dọ̀ máa sọ tọwọ́ tẹsẹ̀, nítorí pé irú nǹkan báyìí àwọn ò jẹ́ kí ó lè ní òmìnira. A sì rí irú àwọn nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù tàbí àwọn aṣáájú ẹ̀sìn ní alákọ̀ọ́kọ́, bí ìgbà tí a dẹni lókùn mọ́lẹ̀ ni wọ́n á máa mú ní tipátipá kó máa wá sínú ìjọ wọn. Bí ẹ̀ ṣe pé owó àwé gan la fi ṣàwé lálejò. Nítorí náà, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé irú àwọn oníwàásù báyìí, àwọn ni ó jẹ́ bí ẹni tí ó máa darí inú ìdílé yẹn. Ó sì máa ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Tó wá di pé èèyàn ti ń fi ẹjọ́, obìnrin inú ilé ti ń fi ẹjọ́ sun alàgàtà, ó máa ń dá họ́wùhọ́wù lẹ̀ láàrin lọ́kọ-láya. Bá ṣe pé bóyá ẹni yìí ń ṣoore ń lòsòtì tàbí ó ti ń fi lápé jù, bóyá ló sọ pé kó ló ká kó ká ní tiẹ̀ kọ́lọ́run tẹ́ tiẹ̀, ó lè jẹ́ irú yẹn ló ṣẹlẹ̀. Tàbí pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá nǹkan tí ó ṣe kò tíì fi sílẹ̀. Nítorí náà, irú ẹni yìí ó nílò ìrànlọ́wọ́, torí pé a ò gbọdọ̀ lé ọmọ búburú fẹ́kùn pa. Yorùbá sì sọ pé wọ́n ní tọ́mọ bá kọjá nínà, ó di àwòmọ́jú. Irú nǹkan báyìí, ẹni tó ti dàgbà yẹn, ojú gan lè nàyàn ju ẹgba lọ. Kódà ọ̀rọ̀ tá a bá sọ̀rọ̀ sí èèyàn gan, ó lè mú kẹ́niyẹn ó sọkún. Nítorí náà, lọ́pọ̀ ìgbà gan, kódà ọ̀rọ̀ tí èèyàn sọ sí èèyàn nígbà míì, tí èèyàn bá sọ níta gbangba, ó lè mú kí èèyàn bínú kọjá àlà tàbí kó mọ̀ yíwà padà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọ̀tún ọjọ́ ló finú kúlú ṣe lébọ́jọ́ bá yọ kúlú ojú máa mọ́. Ọ̀tún aṣọ nírólówó ẹ̀ létí òde, ọ̀tún bàtà nírólówó ẹ̀ létí àjò. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòòrùn ràn, lọ́tún látúndé lákọ̀tún. Ní dédé àsìkò yìí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín o níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, bàbá olóyè sì tún ni wọ́n jẹ́, ọ̀mọ̀wé ni wọ́n, Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀. Mo kí yín sà.
Mo kí atọ́kùn ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tí ẹ sì ń gbọ́ wa náà, a ó sọ ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ó sì gbọ́ ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni, lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ ṣeun. Tọ́ lórí ohun tó wà lójú òpó ayélujára káàkiri ní déédéé àsìkò yìí, ó jẹ́ ohun tó ń jẹ́ tó kọ àwọn ọ̀pọ̀ èèyàn ní ominú, nítorí wípé Uncle Muyideen, tàbí táwọn èèyàn ń pè ní Bọ̀dá Muyideen ti Àgbàlá Gabriel, tí wọ́n bá tó ru páànù sórí ìyẹn abọ́ tó ń ṣe alábàárù. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí, Náà wò pé pẹ̀lú ipò tó wà, kí ló dé, kí ló lè ṣẹlẹ̀? Ní báyìí, ọ̀rọ̀ náà ti wá dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat, tí wọ́n sì ti wá lo ọgbọ́n inú láti yanjú ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀ gẹ́gẹ́ bí lámèyítọ́ àwùjọ?
Ẹ ṣé. Nínú àwọn ìwé eré oníṣe tàbí ẹ̀yà eré oníṣe kan tó wà, a máa ń pe eré oníṣe ní ìfẹ̀dáṣẹ̀fẹ̀.
Ìfẹ̀dáṣẹ̀fẹ̀.
Ní pàtàkì jùlọ, àwọn tí a wò ní àwùjọ gẹ́gẹ́ bí tí wọ́n tó yẹ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe, ṣùgbọ́n tá a bá ń bá àwọn ìwà láabi, ìwà kò tọ́ láàrin wọn, ní àwọn òṣèré tàbí òǹkọ̀wé literature, pàápàá oníṣẹ́ ọnà aláwòmọ́ literature, ni wọ́n máa ń gbé jáde. A sì ti rú àwọn ìwé yẹn bí Abẹ́ Ààbò èyí tí Akínwùmí Ìṣọ̀lá ṣe, Àṣírí Tú èyí tí Babátúndé tí wọ́n ṣe, níbi tí a ti rí àwọn tí a lè pè ní aṣáájú ìjọ tó jẹ́ pé àwa ń bá ìwà kò tọ́ lọ́wọ́ wọn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tiro lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, torí pé àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ náà ni àwọn òǹkọ̀wé wa náà ni wọ́n máa ń ṣiṣẹ́ lé lórí. Irú nǹkan tó sì ń ṣẹlẹ̀ láwùjọ, irú nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí i pé ó ṣe rẹ́gí pẹ̀lú ohun tí mo ti sọ ṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú wa, pàápàá nípa ẹ̀sìn, tó jẹ́ pé a máa ń bá ìwà àìdáa lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀ tí mo gbọ́ nípa ọ̀rọ̀ yìí, a gbọ́ wípé ẹni tó ní Àgbàlá Gabriel yìí pé ó ṣèrànlọ́wọ́ fún
Muyideen.
Muyideen nípa wípé ó rí pé Muyideen pé bóyá ó ti jẹ́ ẹdun arinlẹ̀ tàbí pé ẹni tí ó nílò ìrànlọ́wọ́, ó sì ṣe ìrànlọ́wọ́ fún un nípa ríra ilẹ̀ fún un, kíkọ́ ilé fún un, ó kọ́lé fún un, pàápàá ní àgbàlá ibi tí ilẹ̀ tiẹ̀ wà.
Ó fún nílẹ̀, ó kọ́lé fún un.
Lẹ́yìn ìgbà yẹn ló sì ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn tó ké gbàjarè fún pé kí wọ́n ràn lọ́wọ́, wọ́n sì rànlọ́wọ́ fún tó bá tó di ẹ̀dá ọ̀tọ̀.
Ó ní ṣọ́ọ̀bù, ó ṣí ṣọ́ọ̀bù fún un.
Ó ní ṣọ́ọ̀bù, ní gbogbo ẹ̀.
Ó fẹ́ yàwó láti ibẹ̀ náà.
Ẹ ṣé, jẹ́ pé ó fẹ́yàwó láti ibẹ̀. Ṣùgbọ́n bá bá wo torí ọ̀rọ̀ yìí, Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, Ojú sùnùkùn ni a fi ń wò ó.
ojú sùnùkùn.
Àwọn míì wọ́n lè wò ó pé bóyá arákùnrin Muyideen pé bóyá fibi sólóore tàbí pé bóyá ó ní ẹni tí bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá wọ́n wò ó pé bóyá ó ní ẹ̀mí èṣù kan tó ń bá a jà, tàbí pé ẹni tí a gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún tó jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà ó jẹ́ àfibisólóore, tàbí kí òwe Yorùbá kan tó jẹ́ pé à ń torí àjà ń jà, àjà ní kí ló ṣe lẹ́kùlé òun. Àwọn kan lè fojú yẹn wò ó, àwọn kan sì tún lè fojú míì wò ó pé bá a bá fàgbò fógún, á jukùn ẹ̀ lẹ̀. Méjèèjì ni mo fẹ́ kí a kò fojú wò ó. Ní alákọ̀ọ́kọ́, irú ẹni alàgbà Muyideen yìí tàbí bọ́dà Muyideen yìí, tàbí ká pè ní ọkùnrin Muyideen yìí, ó ká pè èèyàn náà sáà ni.
Muyideen ni Muyideen jẹ́.
Muyideen ni Muyideen jẹ́. Ká wo irú ẹni yìí pé kó tó di pé ó jẹ́ wọ́n ṣe ìrànlọ́wọ́ fún un, ó ṣe kó jẹ́ pé bóyá àwọn ẹ̀mí èṣù kan tàbí ogun ìdílé kan ti ń bá a jà. Ǹjẹ́ ìgbà tí ẹni yìí tí ó gbìyànjú láti ràn lọ́wọ́, ǹjẹ́ ó gbìyànjú láti wá gbòǹgbò nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ó gbìyànjú láti wà á délẹ̀? Nítorí irú ọ̀rọ̀ yìí, bí a bá wá gbòǹgbò ẹ̀ délẹ̀, kó jẹ́ pé bóyá a kàn ṣèrànlọ́wọ́ fún un láti lè jẹ́ kí ó nílé lórí, kó níyàwó. Yorùbá bọ̀ wọ́n ní tá a bá fẹ́ kan ìrókò, tó bá dàgbà tán, ẹbọ ni ó mọ gbàjẹ. Irú wọn kan báyìí, kó mọ́ kàn sí pé bóyá lórí eréfèé ni wọ́n mú. Irú ẹni yìí, ó yẹ kí wọ́n ṣèwádìí tó jinlẹ̀ nípa irú ìdílé tó ti jáde wá, bóyá ègún ìdílé tàbí kankan. Kó yẹ pé irú yẹn wọ́n á gbìyànjú bóyá Láti ṣe nǹkan tí a pè ní ìràpadà fún. Ìyẹn ó jẹ́ pàtàkì tí ó yẹ kí irú ẹni yìí ṣe, torí pé gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, nítòótọ́ ó ṣèrànlọ́wọ́ fún un, ṣùgbọ́n nípasẹ̀ àwọn èèyàn mìíràn náà tí ó ké gbàjarè fún, tí wọ́n dáwó fún irú àwọn ìrànlọ́wọ́ tí ó ṣe fún yìí, ó jẹ́ nǹkan àkọ́kọ́. Nǹkan ẹ̀kejì ni pé Yorùbá bọ̀, wọ́n ní tá a bá fàgbò fún eégún, á jun okùn ẹ̀ lẹ̀ ni. Ní nǹkan tí a wò ní gẹ́gẹ́ bí ìwádìí tí Oríyọmí Hamzat ṣe, ó dàbí pé ẹni nítòótọ́ ralẹ̀ fún, ṣùgbọ́n kò fọwọ́ sí irú ìwé ilẹ̀ yẹn. Yàtọ̀ sí yẹn, ó tún á jẹ́ pé àgbàlẹ̀ ní ibi ilẹ̀ tó ní náà ni ó tún ṣe kọ́ ilé yẹn sí. Ìyẹn fi hàn pé bí ìgbà tí yóò mọ wípé yóò mọ sọ tọwọ́ tẹsẹ̀ nírú ẹni yìí, gẹ́gẹ́ bí mo sì ẹni tó ti bàlágà, tó ti di pé ó níyàwó, ìwọ̀nba náà ni a gbọ́dọ̀ máa sọ tọwọ́ tẹsẹ̀, nítorí pé irú nǹkan báyìí àwọn ò jẹ́ kí ó lè ní òmìnira. A sì rí irú àwọn nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù tàbí àwọn aṣáájú ẹ̀sìn ní alákọ̀ọ́kọ́, bí ìgbà tí a dẹni lókùn mọ́lẹ̀ ni wọ́n á máa mú ní tipátipá kó máa wá sínú ìjọ wọn. Bí ẹ ṣe pé owó àwé gan la fi ṣàwé lálejò, owó tó bá ń ràn rí nínú iṣẹ́, bóyá ń ràn lọ́wọ́ láti máa ṣe iṣẹ́, yóò máa dá ìdá wọn mẹ́wàá sínú ìjọ, yóò máa dá ọrẹ sínú ìjọ. Ìyàwó tó fẹ́ náà, àwọn méjèèjì náà ni ó máa sọ lọ́wọ́ lẹ́sẹ̀, àti ẹ̀ pé bóyá ọmọ inú ìjọ yìí gan ni ìyàwó ẹ̀. Nítorí náà, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé irú àwọn oníwàásù báyìí, àwọn ni ó jẹ́ bí ẹni tí ó máa darí inú ìdílé yẹn. Ó sì máa ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nítorí pé bí wọ́n bá sọ fẹ́ ẹni tó jẹ́ obìnrin, yóò lọ bá irú ọmọbìnrin bẹ́ẹ̀, irú àlùfáà bẹ́ẹ̀. Àfàìmọ̀ kó ń jẹ́ mọ́ jẹ́ pé omi gan ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìdí ni pé lọ́pọ̀lọpọ̀, torí pé lọ́pọ̀lọpọ̀ àwọn eré oníṣe tí wọ́n sọ tí mo pè ní ìfẹ̀dásẹ̀fẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ló jẹ́ pé ìyàwó ọmọ ìjọ wọ́n bá ṣe àṣepọ̀. Irú nǹkan tó sì wà báyìí tó jẹ́ pé bóyá ẹni yẹn ni ó ran irú ẹni báyìí lọ́wọ́, tí arábìnrin yẹn tó jẹ́ pé ó mọ̀ pé àlùfáà yẹn ní owó lọ́wọ́, tàbí ó ṣẹ̀ sì máa dúnkùkù lájà mọ́, ó lè ṣeé ṣe kó jẹ́ pé bóyá àlùfáà gan ó ti ń sún tọ irú obìnrin báyìí, torí pé ó ṣeé ṣe kírú àwọn ìwà yìí ti lè wáyé. Bóyá ni ẹni yìí ṣe sọ ló rò pé bọ́wọ́ bá ṣe sán a ó kà lórí, bóyá ló fi á rò pé ìdúnkokò mọ́ni tàbí ìsọnilọ́wọ́ lẹ́sẹ̀ yìí ó ti fẹ́ pọ̀ jù, pé bílẹ̀ kàkà kílẹ̀ kú kílẹ̀ kúkú sá. Bóyá ló ṣe ṣokùnfà bí ó ṣe kú kúrò pé kó kúkú máa òun gbìyànjú láti ṣe pé ọwọ́ ara òun kò fi tún wà ara òun ṣe, pé láti ọwọ́ òun ni pé oògùn ara òun, oògùn tó máa ní ni kóun fi jẹun. Bóyá ló jẹ́ kí arákùnrin yìí pé ó gbérú ìgbésẹ̀ tí ó gbé yẹn.
Ó dà, ìgbésẹ̀ tó wá gbé yẹn, tó wá kúrò nílé lójijì, tó dédé lọ, àwọn kan ní ìwà fibisólóore ni, pé lábẹ́ bó ṣe wù kó rí, èèyàn ń fún 10,000 naira lọ́sọ̀ọ̀sẹ̀, ó jẹ́ 40,000 naira ní oṣù, yàtọ̀ sí pé fún ẹ ṣọ́ọ̀bù. Wọ́n ní pẹ̀lú àwọn ìwà míì tán ní òun náà ń wù, bíi kan sọ pé ó lọ ń ta tẹ́tẹ́ nǹkan kan ìgbàkàwọ́ kan. Ṣé ẹ rò pé bóyá yẹn gan wà lára nǹkan tíyàwó ẹ̀ ṣe lọ ń fẹjọ́ sùn, tó dẹ̀ wò pé bóyá wọn ò tún lè ran òun lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pẹ́nu ẹ̀ máa fẹ́ ká bọ̀dá Muyideen?
Yorùbá bọ̀, wọ́n ní àfẹ̀lẹ̀kébòsí làfẹ̀lẹ̀ bánijó. Nígbà mìíràn tí èèyàn bá fẹjọ́ sùn, ó ní lọ́pọ̀ ìgbà ní bí èèyàn ṣe lè gbọ́rọ̀ kalẹ̀. Ẹ rí i pé mo sọ ṣáájú náà pé irú ẹni yìí pé bóyá ó lè ṣe pé ogun ìdílé ló ń bá a jà. Nítorí náà, bí irú nǹkan báyìí bá sì wáyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni a fi pa àmúkùrù tó bá bà síbi pẹ̀lẹ́, nítorí tí ó dà bá ṣe bẹ́ẹ̀, wàhálà ni ó jẹ́ fún èèyàn. Àti pé Yorùbá bọ̀, wọ́n tún ní ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yábùsán, ọmọ búburú kò yálùfà. Bí a bá rí irú èèyàn tí ó ń ṣe báyìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe, láì di pé bóyá irú ẹni báyìí pé yóò tún á di pé ìwà rẹ̀ yóò tún á le ju ti Àtẹ̀yìnwá lọ. Nítorí náà, irú nǹkan báyìí, Yorùbá bọ̀ wọ́n ní kò yẹ ká ṣoore ká tún máa lóṣòtì. Nígbà tí ọ̀rọ̀ ti wáyé báyìí, bó bá tiẹ̀ di pé bóyá nítòótọ́ ni ẹni yìí ń hùwà àìdáa, torí pé bí ẹnìkan bá hùwà àìdára tàbí pé hùwà kan, ó yẹ ká wá fín ìdí kókò pé kí ló lè fà á tó fi ń hùwà yìí. Ṣé kìí ṣe ogun ìdílé tàbí nǹkan míì ló ń bá jà? Ó yẹ kí wọ́n kọ́ ṣe ìwádìí yẹn ní ọ̀rìn kínníwín kó tó di pé a wá gbé ìgbésẹ̀ bóyá láti máa bá wí. Irú nǹkan báyìí ó gbọdọ̀ wáyé. Torí tó bá di pé èèyàn ti ń fi ẹjọ́, obìnrin nínú ilé ti ń fi ẹjọ́ sun alàgàtà, ó máa ń dá họ́wùhọ́wù lẹ̀ láàrin lọ́kọ-láya. Bí kò sí tó burú bẹ́ẹ̀ o, nígbà tá a bá ní àwọn bàbá wa ní Olúwa tí a lè fẹjọ́ sùn wọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ní ìrírí nípa àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìdílé. Tó jẹ́ pé lọ́pọ̀ wọn ló jẹ́ pé ẹṣin obìnrin ni wọ́n máa ń gùn, wọn ò ní ṣe ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa jẹ́ agbẹ́jọ́ nìkan dá àgbà òṣìkà. Wọn ò ní ṣe ìwádìí tó kúnná nípa irú àwọn nǹkan báwọn yìí. Lọ́pọ̀ wọn ló jẹ́ pé obìnrin ni wọ́n máa gbọ́rọ̀ sí lẹ́nu yìí. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọlọ́pàá tó jẹ́ pé ẹni tó bá fẹjọ́ sùn àwọn ọlọ́pàá, irú ẹni bẹ́ẹ̀ ni ẹni tó jàre. Wọ́n máa ka ẹni tí amẹ́jọ́ rẹ̀ wá sọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí arúfin. Nítorí náà, bí ọ̀rọ̀ bá rí báyìí, ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run ó gbọ́dọ̀ ṣèwádìí tó kúnná nípa rẹ̀, kó tiẹ̀ fi ẹ̀mí tọ̀ lórí pé kí ló lè ṣẹlẹ̀ tí ẹni yìí tó fi hu ìwà dáa báyìí. Nígbà míì, lọ́pọ̀ ìgbà, bó jẹ́ pé bí èèyàn bá ṣe nǹkan tí ìdòrà, ó yẹ ká bá wí. Lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé ẹlòmíì, bóyá nínú ilé, bóyá ìyàwó rẹ̀ gan ó ń fẹ́ lápè, ó ń fòòró ẹ̀mí ẹ̀, ló máa ń fà á tẹ́lòmíì lọ́pọ̀ nínú wọn, ẹlòmíì ó lọ máa mutí, ẹlòmíì ó lọ máa gbé oògùn olóró, ẹlòmíì ó máa hu àwọn ìwà àìdára mìíràn. Ló fà á tí àwọn ọkùnrin nínú ilé lọ́pọ̀ ìgbà tí obìnrin bá ń fòòró ẹ̀mí ẹ̀, ló fà á tí àwọn ọkùnrin fi máa hu irú ìwà báyìí. Torí náà, bí irú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀, kò yẹ kí ẹni tó jẹ́ olórí ìjọ kí ó máa ṣègbè. Ó yẹ kó ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ yìí, torí pé ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ ẹni yìí kó tó di pé, torí ẹni kò lè jẹ́ ẹni tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún kó ṣáà jẹ́ pé yóò kàn déédéé bínú jáde náà, bí ìbá ṣe pé ejò lọ́wọ́ nú nínú ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí ìbá ṣe pé bóyá ẹni yìí ń ṣoore ń lòsòtì tàbí ó ti ń fi lápé jù, bóyá ló sọ pé kó ló ká kó ká ní tiẹ̀ kọ́lọ́run tẹ́ tiẹ̀, ó lè jẹ́ irú yẹn ló ṣẹlẹ̀. Tàbí pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá nǹkan tí ó ṣe kò tíì fi sílẹ̀. Torí náà, irú ẹni yìí ó nílò ìrànlọ́wọ́, torí pé a ò gbọdọ̀ lé ọmọ búburú fẹ́kùn pa.
Ó dáa, Bọ̀dá Muyideen, nígbà tó tiẹ̀ wà ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat, ó bú aṣọ ẹ̀, ó ń ṣàlàyé wípé kán wo ojú àpá ojú bọ́n ṣe na òun, pé Àgbàlá Gabriel máa ń na òun pé odidi géńdé. Ṣùgbọ́n àwọn Yorùbá kan á wí pé kódà wọ́n máa ń tọ́ka sí inú ìwé mímọ́ pé àyọmọdé wọn ló ní wèrè dì sí, wípé ẹgba ni wọ́n fi lóòótọ́ wọn ìsọmọ èké o.
Àyà àgbàlagbà wa ní, àyà àgbàlagbà ní tí ẹni yìí.
Kí lẹ rí sí yẹn? Ṣé wò pé bóyá nígbà tó ti lu ẹnu tẹnu ò fẹ́ wọ́ọ̀kì náà, wò pé bóyá ó yẹ kẹ́gbá lè wọ́ọ̀kì náà?
Ẹ tí à ń pẹ́ tẹ́ sọ náà, wọ́n ní àyà ọmọdé ni wèrè dì sí. Wọ́n sọ ńbẹ̀ pé àyà àgbàlagbà o.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó ti níyàwó, tó ti bàlágà, ó ti kúrò ní ọmọdé. Bí Yorùbá sì sọ pé wọ́n ní tọ́mọ bá kọjá nínà, ó di àwòmọ́jú. Irú nǹkan báyìí, ẹni tó ti dàgbà yẹn, ojú gan lè nàyàn ju ẹgba lọ. Kódà ọ̀rọ̀ tá a bá sọ̀rọ̀ sí èèyàn gan, ó lè mú kẹ́nìyàn ó sọkún. Nítorí náà, lọ́pọ̀ ìgbà gan, kódà ọ̀rọ̀ tí èèyàn sọ sí èèyàn nígbà míì, tí èèyàn bá sọ níta gbangba, ó lè mú kí èèyàn bínú kọjá àlà tàbí kó má yíwà padà. Bóyá ní irú tá a bá fẹ́ bú àgbàlagbà, tá a bá fẹ́ bóyá lọ́kọ-láya ń jà, ló bá di pé ọkọ ó ń bú ìyàwó ẹ̀ lójú àwọn ọmọ, ẹ rí i pé ó lè má jẹ́ kí ìyàwó yẹn ó yíwà padà. Ṣùgbọ́n tí wọ́n bá pera wọn sí kọ̀rọ̀ yàrá, tí wọ́n bá tilẹ̀kùn mọ́rí láti bá ara wọn sọ̀rọ̀, ó ṣeé ṣe kí ìwà yẹn yí padà. Ká tó wá sọ pé àwọn máa ń na géńdé gìrìpá ní ẹgba, kì í ṣe ohun tó bójúmu tó.
Ó ṣe kó jẹ́ pé kí nǹkan kan mọ̀ mọ́, kí ẹ̀mí èṣù kankan mọ̀ mọ́ bá jà. Ó ṣe pé torí ìyẹn ló fi sọ pé ah, bó o bá ṣe sán káká lórí.
Ó tiẹ̀ sọ ní nǹkan tó jẹ́ kóun pé òun lè wá kú, pé kó má lọ kú lójijì látara nínà.
Yàtọ̀ sí kíkú lójijì gan, yóò kà kún ẹ̀gbin pé bóyá bẹ́ẹ̀ bí ó ṣe ṣe bóyá ní gan, bóyá ó ju.
Gẹ́gẹ́ bí n tá a gbọ́, ó jù lọ.
Bó ti wá jù lọ lọ́jọ́ orí gan, èmi gan tí ó jẹ́ pé àkọ́bí mi lọ́kùnrin nísìnyí tó ti dàgbà, tó ti fẹ́ pé 30 ọdún, mi kàn lè dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ tó gbọ́ bá wí ni. Mi kàn tiẹ̀ lè dédé sọ pé bó bá tiẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ kan tí kò dára, kódà mi lè bá wí níta gbangba, màá pè sí kọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ ni. Ká tó wá sọ pé a wá sọ pé a ná yẹn lẹ́gbàá, ah, ìyẹn kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó lójú ìwòye tèmi. Tó bá ti pé lóòótọ́ ló nà lẹ́gbàá, ah, kì í ṣe nǹkan tó tọ́, kì í ṣe nǹkan tó yẹ. Tàbí ìgbà tí aṣọ rẹ̀ wá lò sótì ni mo rí gẹ́gẹ́ bí ìyẹn.
Pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí, ṣé tẹ́ ń gbìyànjú àti sọ ni pé Àgbàlá Gabriel ló jẹ̀bi? Ṣé tẹ́ ń gbìyànjú àti sọ nìyẹn?
Ní mi ò lè sọ pé ẹnìyẹn jẹ̀bi, torí pé ó ṣe kẹ́nìyẹn náà mọ hùwà dára nítòótọ́, ṣùgbọ́n ọ̀nà tó gbà fi jẹ̀bi ni àkọ́kọ́ ná pé kò sí bá àgbàlagbà ó ṣe àṣẹ ẹ̀ṣẹ̀ tó le tó nígbà tí ì ṣe wèrè. Bó bá ṣe ṣe wèrè náà ni ìwà ṣe pé nínà nínà náà ni a ó máa nà. Bó bá ṣe pé ìwà àwọn ìwà dára pé bóyá ó mu ó ń lọ ta tẹ́tẹ́ àló ń ta, ìwà ṣe pé nínà ní wá kàn nínú ẹni tó ti dàgbà báyìí, bóyá ká pè sí kọ̀rọ̀, bóyá kò gan pé bó bá ṣe pé òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ ni, kódà ó lè bá gan gbààwẹ̀, kí wọ́n jọ gbààwẹ̀, kí wọ́n wọn àtẹniyẹ, kí wọ́n jọ gbààwẹ̀, kó sì máa fi àdúrà ràn lọ́wọ́, kó pe àwọn èèyàn Ọlọ́run gan kí wọ́n fàdúrà ràn lọ́wọ́, wọ́n lè ṣe ètò ìràpadà fún bá ṣe pé ìjọ tó ní ìgbàgbọ́ nínú ìràpadà ni. Ìwà ṣe pé nínà nìkan lójú ìwé tèmi, nínà yẹn jẹ́ nǹkan bíi tí ẹni yẹn ti jẹ̀bi. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ nípa wípé ó ṣẹ̀ṣẹ̀ wọ́n á fọwọ́ sí ìwé ilẹ̀ tó rà, ìyẹn fi hàn pé bí ìgbà tí èèyàn kó níyàn ní papámọ́ra ni pé kó sì wà nínú òde, bí ìgbà tí ẹnìyẹn wà nínú òde tí ò tíì ní òmìnira, irú nǹkan yẹn, irú yẹn ò sì dára tó. Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bí ìgbà tí èèyàn ṣoore tó lóṣòtì ni, irú àwọn ìyẹn ni mo lè sọ pé ẹnìyẹn jẹ̀bi. Nítòótọ́ ẹnìyẹn lè hu ìwà àìdára nítòótọ́, ṣùgbọ́n mo ṣe sọ ṣáájú pé a ò gbọdọ̀ lé ọmọ búburú fún ẹkùn pa. Wọ́n gbọdọ̀ wá ọ̀nà tírú ẹnìyẹn níbo tí pé náà ló ràn lọ́wọ́ débi tó dé yìí. Bó bá tiẹ̀ ṣe pé nǹkan míì bá ń jà náà, ọ̀nà láti rí i pé wọ́n wá ojútùú, wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ rẹ̀ ló gbọdọ̀ jẹ́. Torí irú ìwà tí wọ́n wù yóò jẹ́ pé kó tún yigbì nínú àwọn ìwà ìdára ni.
Ó dáa, ẹ ṣeun, ẹ kú àtúntò láti ẹ̀kan pẹ̀lú àwọn àlàyé eléyìí tẹ́ ẹ ṣe. Màá fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ká dẹ̀ yọ̀ǹda yín lórí ètò.
Ẹ ṣé. Ohun tí màá sọ ni pé màá rọ àwọn tí wọ́n jẹ́ aṣáájú wa nínú ẹ̀sìn kí wọ́n nítòótọ́ ohun tó dára ni pé láti ṣe ìrànlọ́wọ́ tí fún àwọn tá a mọ̀ pé wọ́n kù díẹ̀ káàtó láwùjọ, tàbí pé bóyá ẹ̀mí èṣù bá jà, ṣùgbọ́n ká gbìyànjú pé tá a bá ṣoore ká má lóṣòtì, tá a bá sì fàgbò péégún ká ju ikùn ẹ̀ lẹ̀ ni, ṣùgbọ́n ká máa fi ẹ̀mí tọ àwọn tí a ti ṣoore fún lẹ́yìn, kí a máa gbìyànjú láti fi ẹ̀mí máa bá wọn lò láti rí i pé à ń tọ́ wọn sọ́nà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní orí bíbẹ́ kọ́ lòògùn iná orí, yóò dáa fún gbogbo wa.
Tọ́ ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi náà ni Ọ̀mọ̀wé Olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹ́ngbè.
Tọ́ ẹ ṣeun o. Tọ́ ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ní ó kọ sọmọ ẹlòmíì. Kí lè rò tìyín? Ẹ já mọ́ nínú fídíò yìí ní comment section. Ẹ subscribe tó bá yẹ pé ń wò ó fúngbà àkọ́kọ́ ni, ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé Bembeyeke Comedy ní YouTube. Kò mọ síbẹ̀ nìkan, ẹ má gbàgbé Àlàní Nightingale, àwọn orin ẹ̀ lórí IG, Instagram àti YouTube. Ẹ subscribe, kẹ́ follow ẹ̀ ńbẹ̀. Kò mọ síbẹ̀ nìkan, HJ Textiles, aṣọ àdìrẹ ojúlówó ni wọ́n ń tà tilẹ̀ wa fún ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Kò wá mọ síbẹ̀ yẹn náà, ẹ darapọ̀ mọ́ Dfash Express Logistics. Ẹ̀yin fẹ́ kó ọjà ròkè òkun ni tàbí láàrin orílẹ̀-èdè níbí, déédéé náà ni. Iléeṣẹ́ Alisnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń talé, tó ń ralẹ̀, ẹ bá wọn dòwò pọ̀.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ̀ǹgẹ̀. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà ìpalámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọ̀dẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
And also the number I will be praying
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.